Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní gbàgede lánàá, tá à ń ṣàjọyọ̀ pé arẹ́yìn ọ̀tá, mo ní wọ́n fún Ọ̀sìnmìrìn lẹ́bùn. Ẹ̀bùn ọ̀hún rèé o. Ọmọ rẹ Ọ̀ṣúnrà yìí, ọmọ mi Ọlọ́fin òní ọ̀fẹ́.
Gìrìgìrì lẹ́yìn kùlé ọlọ́fẹ́.
Ẹ̀gbinlọ́lá, dákun, ṣé mo lè fi ọ́ ṣàyà?
Àrẹ̀mọ sọ màdéhùn tí ń bẹ láàrin èmi Ọ̀sìnmìrìn ni.
Wọ́n ti gún mi lábẹ́rẹ́. Ìyá mi, ẹjẹ́ kẹ́mi náà yìn wọ́n bọ̀. Táwa wo ẹni tó jàkúrò nínú wa.
Ìwọ ni.
Ẹni á.
Oṣù ayé ni mi ò máa jẹ́ ọ̀run. Àwọn tó sì sí ọlọ́kọ̀ mi wá sílé ayé rè tó mọ ní.
Kò tí ì sẹ́nikẹ́ni láàárín wa tó lè jókòó síbi tí mo wà yìí.
Irọ́ ńlá lẹ pa. Èmi ló kọ̀.
Ẹni tí ó ròyìn ogun ò ní kú ogun o.
Ọ̀sìnmìrì, àṣẹ ń wájú.
Ọmọ kan ṣoṣo tó lédùn àfi tamílọ́rẹ̀ rẹ̀, mo yọ̀ǹde ẹ̀ fún kábíyèsí kan fi ṣaya o.
Ẹ yẹ ẹsẹ̀ fún fọlọ́ ní kíákíá. Ẹ má jẹ́ kó pẹ́ rárá.
Ẹnikẹ́ni tẹ́ ẹ bá pàdé lọ́dọ̀ tó bá díjí lọ́wọ́, ẹ pa. Ẹ yẹ sí mọ́lẹ̀ o.
Ẹ dákun, ẹ gbà mí. Agbára àwọn ẹlẹ́yẹ ti fẹ́ ká bàbá mi.
Ẹ bá ń sọ wọ́n dẹ́ni ìgbà.
Bọ́ọ̀bù àdìrà ikú pọ̀. Ẹ tó ṣe ẹnu.
Kí ni sẹ́yìn tẹ̀ ń tẹ́wọ́ pẹ́bẹ́? Àṣírí yín ti tú.
Ìjì o! Ṣebí tá a bá lè ní náà bàbá ni, a máa dẹ̀yìn lẹ́yìn ẹni ni.
Látòní lọ, wọ́n pa orúkọ rẹ̀ dà. Ó ti di Lágídò.
Lágídò kẹ, ẹ fẹ́ mọ̀ pọ́ ọmọ yín lọ́bọ̀nù.